Láti ìlà oòrùn sí àríwá, ìwọ̀ oòrùn sí gúúsù, àwọn wọ̀nyí ni wọ́n jẹ́ àwọn aláṣẹ tí wọ́n ṣe àgbékalẹ̀ ètò ìlànà, pàápàá jùlọ ní ẹ̀ka ètò ìlera tó jẹ́ ti ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè yìí. Wọ́n wà ní Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, tí wọ́n fi ọ̀rọ̀ jẹ́ omi toro ọ̀rọ̀ lórí ọ̀nà láti wá ìyanjú àti ìtẹ̀síwájú ní ẹ̀ka ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n rí wípé ó ṣe pàtàkì fún àwọn kí àwọn ṣe àbẹ̀wò sí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ láti lè mú omi ọgbọ́n nínú ìkòkò ọgbọ́n rẹ̀. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ náà ni ó dunnú tí ó sì kí wọn káàbọ̀. Ó wá gbóríyìn fún bí ìtẹ̀síwájú ṣe ń lọ nínú ẹ̀ka ìṣàkóso láwọn ilé ìwòsàn ìjọba tó jẹ́ ti ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè yìí, pẹ̀lú àmọ̀ràn sí àwọn aláṣẹ láti rí i dájú pé wọ́n ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ tó rí ṣe pẹ̀lú ìlera ní àwọn ẹ̀ka ní orílẹ̀-èdè yìí. Ó sọ pé èyí yóò jẹ́ kí wọ́n ṣe àmúlò àwọn ohun tí ó ṣe pàtàkì ní àwọn ẹkùn kọ̀ọ̀kan, pàápàá jùlọ ó ní kí wọ́n tún ṣe àgbéyẹ̀wò àwọn àgbékalẹ̀ àti òfin ní ẹ̀ka ètò ìlera, pàápàá jùlọ ti ètò ìlera tó ní ṣe pẹ̀lú NHIS, láti lè mú kí ìdẹ̀rùn dé bá gbogbo ènìyàn. Alága ìgbìmọ̀ náà, Ọ̀jọ̀gbọ́n Mm Bassey, àti olùgbàlejò tó jẹ́ olùdarí àgbà fún ilé ìwòsàn ti Federal Medical Center Ìdí-Àbá, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Adéwálé Musa Olómù, ni wọ́n sọ pé àbẹ̀ ọ̀hún ni ó ṣe dandan látàrí bí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣe ṣe pàtàkì tó àti ipa tí ó ti kó nínú ìdàgbàsókè orílẹ̀-èdè yìí. Wọ́n tún bá Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ yọ̀ fún ayẹyẹ ọjọ́ìbí ọdún 97 rẹ̀.